Ẹ̀yin èèyàn, eléyìí tún lágbára o. Ẹ wá gbọ́n tí alàgbà yìí, ẹ wá gbọ́n tó sọ o. Oníṣẹ́ rí Tùjí ọ̀daràn tí ń da náà ti rú ògbólógbòó Tùjí Bello. Ẹ̀yin èèyàn, ṣe rántí picture ẹ̀ lẹ́ ń wò yìí? Oníṣẹ́ rí gbogbo òkéde tí wọ́n ń kéde, tí àwọn ológun ń kéde, tíjọba ń kéde wípé àwọn ń wá, àwọn ń ṣe kínní. Ó ní ó wà political, ó ní kéde òṣèlú lásán. Kódà ìkéde òun, ó ní councillor tàbí chairman local government òun náà lè bọ́ta kó kéde irú ẹ̀. Ó ní Tùjí ò le láti mú látijọ́ yìí. Ó náà dẹ̀ wá sọ di bàbàrà. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, security expert ni o. Ó ló easy tí wọ́n bá fẹ́ mú Tùjí. Ó ní ṣùgbọ́n willingness láti mú Tùjí ò sí mbẹ̀. Ó láì mọye èèyàn tí ó post ọ̀rọ̀ lórí social media, láàrin ìṣẹ́jú mélòó ẹ̀dẹ̀ tí track ẹ̀ dáhùn. Ó ní mélòó wà ní Tùjí tí ò fi ra ẹ̀ pamọ́? Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò dojú ẹ̀ báyìí? Ẹ wo, màá tú nǹkan fẹ́yìn èèyàn tẹ́ gbọ́n wìrìwìrì tálàgbà yìí tú lórí ọ̀rọ̀ ètò ààbò àti nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, àwọn àṣírí ìkọ̀kọ̀ alàgbà yìí ó tú. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti ń takú defence minister o, nǹkan ti dójú ẹ̀. Christopher Musa, retired major general, wọ́n ti ń takú ẹ̀. Wọ́n ló wá sí Senate pé ó dánu, ó sọ̀rọ̀, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó yẹ pé ọkàn àwọn èèyàn balẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nǹkan táwọn ń rí sìn kò jọ gbogbo promise tó wá promise o. Kódà ó dé level kan, wọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ò yé òun mọ́, kó tètè resign. Èmi kọ́ mo sọ̀rọ̀ o, ìkan nínú àwọn senator ló para fún defence minister. Ó ní nǹkan pé wọ́n ti fẹ́ dojú ìjọba bolẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tí gbogbo ẹ̀ tó ti dojúrú. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Now, ẹ tún wá wọ àwọn eléyìí o. Ṣe rí ìlú yìí, Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n gbọ́ràn. Now, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn kiri tètò ààbò tó mẹ́hẹ̀ yìí, àwọn ẹgbẹ́ kan mọ̀ tó jáde. Wọ́n ní kí Nàìjíríà pé gbogbo relationship tí wọ́n bá ní pẹ̀lú orílẹ̀-èdè Israel, kí wọ́n tètè cut ẹ̀ báyìí ṣe kíákíá. Wọ́n ní kí wọ́n cut ẹ̀ pé Israel yìí sorílẹ̀-èdè tí Nàìjíríà ó bá lájọṣepọ̀. Ẹ gbọ́, ṣé solution ni sí gbogbo òṣòro tó wà nílẹ̀ tó lélẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ mọ̀ pé eégún tó bá ti jáde, ó ti kú ó láì wò. Update, latest update ní gẹ́gẹ́ bá a ti ṣe pinnu lórí ìkànnì wa pé a ní jẹ́ kétí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ̀yin èèyàn wa, ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ òun la tún gbédè yìí, níbi tá a ti ń fún ẹ̀yin èèyàn ní latest update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri ibi tẹ́ ẹ ti ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin family wa nínú agboolé Àràbà Tẹlifíṣàn. Ẹ̀ mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo mọ̀ kẹ́yìn náà, ẹ káàbọ̀. Now, ẹ má jẹ́ agbára wa lákòókò, ẹ jẹ́ á wọnú agbami ètò ká tún gbé ẹ̀yin èèyàn wa débẹ̀, pàápàá jùlọ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa yìí. Now, ẹ wá máa gbọ́ o, alàgbà kan sọ̀rọ̀ o. Dr. Yahuza Getso lórúkọ ẹ̀, ìkan nínú àwọn èèyàn tó mọ̀ ti fún tẹ́dọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, òun ló sọ̀rọ̀ o. Ó dẹ̀ fi ẹ̀sùn tó lágbára, ó fi kàn jọba àpapọ̀, even àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ lórí àwọn ọ̀daràn terrorist tí wọ́n ń dàlú láàmú. Ẹ máa gbọ́ o, ẹ wo headline yẹn o: "FG not serious about arresting Bello Turji." Nǹkan dojú ẹ̀. Ó níjọba àpapọ̀ ò serious, ó ní wọn ò fẹ́ mú Turji. Ó ní kì í ṣe pé Turji hide, ó ní Turji ò hide. Location bíi tí Turji tó farapamọ́ sí, wọ́n ní kò ń gan òkí ẹ̀ wípé tẹ́ ẹ bá wá rí gbogbo ìpolongo táwọn ń ṣe pé àwọn ń wá, wọ́n gbowó lé lórí pé ẹni tó bá bá wọn rí, àwọn fẹ́ mú un. Ó ní ìpolongo òṣèlú lásán òní tí wọ́n ń polongo pé ìjọba ò serious lórí ọ̀rọ̀ Turji tá à ń sọ ọ̀daràn yìí. Ó ní tẹ́ bá dẹ̀ rí àwọn iṣẹ́ láabi tí Turji ń ṣe káàkiri gbogbo àwọn agbègbè ibi tó ti ń operate, ó ló jọ̀ ń lójú pé ìjọba lè máa ṣe political ìkéde lásán. Ẹ wá máa gbọ́ nǹkan tó sọ o. A security expert, Dr. Yahuza Getso, has accused the federal government of not taking the arrest of Bello Turji seriously, describing official statements on the matter as largely political.
Nǹkan dé. Now, speaking on Trust TV, the expert said, "I don't believe that Nigeria is genuinely interested in a way to arrest Bello Turji. The declaration to apprehend him is a political statement that could be made by even a local government councillor or chairman." Getso noted that social media posts linked to individuals who speak against the government were traced and those responsible apprehended within an hours, questioning why similar efforts have not been applied to Turji. Nǹkan dojú ẹ̀. Now, ẹ even àìmọye ìgbà tá a ti gbọ́ tí wọ́n ní, ah, ìgbà táwọn ọmọ ológun tí wọ́n ṣàkọlù, ó dàbí pé wọ́n ti pa Turji o. Àìmọye rúrú news bẹ́ẹ̀ tá a ti gbọ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn tí Turji tí ó tún yọ garan so, tí ó ní òun rè, òun wà láyé, tí ó sì tún máa pa àwọn èèyàn, tí ó tún máa boast.
Gbẹ̀yìn tí àìsàn ìtọ̀ ṣúgà tá a mọ̀ sí diabetes bá ń yọ lẹ́nu, ẹ wá gbọ́ròyìn ayọ̀. Wọ́n tilẹ̀ máa ń sọ wípé kò sóògùn ẹ̀, àwọn kan ní àlè tọ́jú ẹ̀ kó pòórá kó má tún ṣe yọ̀mọ́. Irọ́ ni, oògùn ẹ̀ tó dájú wà níléeṣẹ́ Kemon sí gbogbo èèyàn mọ̀ sí àlàáfíà lójú. Gbogbo èyí tẹ̀ ń tọ̀ látọ̀jù, ká máa tọ̀ ní gbogbo ìgbà, ká tọ̀ tán láàrin ìṣẹ́jú 5 kéèrà ó ti pé bò pitimu. Ìtọ̀ ṣúgà nìyẹn, ó sì máa múni rò, ó máa múni gbẹni. Ẹ má jẹ́ àwòrán. Gbogbo èyí tẹ̀ bá ní àìsàn ìtọ̀ ṣúgà, ẹ tètè kàn sí iléeṣẹ́ Kemons. Ìtọ́jú tó dájú ń bẹ fún. Nọ́mbà wọn rèé: 08069979081. Lẹ́ẹ̀kan sí, 08069979081. Ẹni tí bá ti wá ń gba abẹ́rẹ́ insulin, ìyẹn insulin injection, bẹ́ẹ̀ bá wá sí iléeṣẹ́ yìí, ẹ jẹ́ kí wọ́n lè bá àwọn irú oògùn tí wọ́n fún yín láti ṣètọ́jú ẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ní ìfúnpá gíga, high blood pressure, àwọn àmì tẹ́ máa rí ni bíi kéèyàn ó jí kórí ó máa fọ́ ni lábàádì, kó máa rẹni dẹ̀dẹ̀, kójú ẹ̀ ni ó máa ṣú. Ìfúnpá gíga ọ̀dà, bó bá pẹ́ lára, á di pé kónítọ̀ ó má lè gbápá, kó má lè gbẹ́sẹ̀, tá a mọ̀ sí stroke. Oògùn tó dájú ó wà fún o. Láàrin ọ̀sẹ̀ kan sí kejì tẹ́ ẹ bá ti ń lo oògùn iléeṣẹ́ Kemons, àlàáfíà lójú, ìfúnpá yín ó lọ́lẹ̀, tẹ́sí lálàáfíà pátápátá. Bẹ́ẹ̀ bá ti wá ń lo oògùn iléeṣẹ́ yìí, ẹ má tún lo oògùn míì pẹ̀lú ẹ̀. Oríṣi oògùn ló wà níléeṣẹ́ yìí. Bí powder ṣe wà, bẹ́ẹ̀ náà ní capsule ń bẹ. Kẹ́ ẹ wá gbọ́, ó ti tó ọdún 25 iléeṣẹ́ yìí ti ń ṣètọ́jú àrùn ìtọ̀ ṣúgà àti ìfúnpá gíga. Gbogbo àwọn tí wọ́n sì ti tọ́jú ni wọ́n gba ìwòsàn pátápátá, kò sì sẹ́ni táìsàn ọ̀hún tún padà sára ẹ̀ mọ́. Ó yá, ẹ̀yin náà kàn sí iléeṣẹ́ Kemons lórí nọ́mbà yìí: 08069979081. Lẹ́ẹ̀kan sí, 08069979081. Kò síbi tẹ́ ẹ wà káàkiri àgbáyé tó gun iléeṣẹ́ Kemons ò ní dé. Àní ṣàìsàn o, àmín.
Now, ẹ̀yin ẹ wá wo ẹni tó jẹ́ ògbóǹtarìgì lórí ọ̀rọ̀ ètò ààbò tó sọ̀rọ̀ yìí. Èdè tó pè yìí, èdè tó lágbára ni o. Ó ní ìjọba ò serious lórí wípé wọ́n fẹ́ arrest ọ̀daràn yìí. Ó ní because if they want to arrest him, pé it's a simple thing kan tó easy ni. Ó wá lo àpẹẹrẹ pé béèyàn kan bá post nǹkan kan tó tako ìjọba lórí social media, ó ní láìpẹ́ láì jìnnà, láàrin some hours, wọ́n máa track ẹni yẹn down tí wọ́n dẹ̀ máa arrest ẹ̀. Ó ní mélòó mélòó wá lẹni tí ò fojú pamọ́, tó jẹ́ pé location ẹ̀ gan kì í ṣe pó bò. Now, alàgbà yẹn ò tí ì sọ̀rọ̀ tán o, ó tún wá tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ. Now, ẹ máa gbọ́ o. The expert further criticized the government for spending trillions of naira over the past 11 years fighting insurgency while failing to target financial and key actors effectively. Máa yìí sọ, ó ti ọ̀rọ̀ ti parí. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ máa rí pé mi gan sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí náà ń gbà kan wípé if truly government want to conquer these people, ó yẹ ká mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ ni. Ibo dẹ̀ ni bẹ̀rẹ̀? Ṣé bíbì kan làwọn èèyàn ń gbà rówó? Ṣé bíbì kan ni wọ́n ń gbà kó àwọn nǹkan ìjà wọlé? Ṣé báwọn èèyàn kan ni wọ́n ń kówó rọ̀gùnrọ̀gùn fún wọn? Who are these people? The same thing lẹ́ni náà sọ wípé if truly tí gọ́ọ̀mẹ̀ntì bá serious pé wọ́n really fẹ́ conquer ọ̀rọ̀ terrorism yìí, ọ̀rọ̀ àwọn ọ̀daràn tí wọ́n ń dà lóru, tí wọ́n ń ṣe bí ọlọ́run yìí, wípé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ni àwọn tó ń fowó finance wọn, àwọn actor tó jẹ́ pé wọ́n wà lábẹ́lẹ̀. Ṣé màá pọ́n bàbá sọ nǹkan kan pé èrò mi tó ń jó lórí omi, onílù ẹ̀ wà nísàlẹ̀ odò tí ń kan kọ̀ǹgọ̀, pé àwọn yẹn gangan náà máa kọ́kọ́ mú un. Ṣùgbọ́n ẹ wá kó àwọn ọmọ ológun ta, wọ́n lọ yìnbọn lù wọ́n lónìí, wọ́n ju bọ́ǹbù lù wọ́n lọ́la, ṣùgbọ́n àwọn tó sì ń recruit wọn, tí wọ́n ń fún wọn lówó, tí wọ́n ń kó nǹkan ìjà lé wọn lọ́wọ́, ibo ni wọ́n wà? Bí ìgbà tí a kàn ń rí ọ̀rọ̀ lórí ni. Ẹ mọ̀ pé àwọn bàbá wọ́n tún pèdè kan wípé amókun ẹrù ẹ wọ́, ó ní sàlẹ̀ lẹ̀ ń wò, ẹ wò, ó ní òkè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. Now, ẹ tún mọ̀ gbọ́ nǹkan tí màá yẹn sọ o. He also said Bello Turji is not in any hidden place And it is not difficult to apprehend him, urging authority to act decisively rather than issue political declarations. His remark add to the growing concern over the Sunday midnight attack. Now, ẹ̀yin ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Plateau. Security, ọ̀rọ̀ ìlú, ó bad, ó bad. Ẹ wo ìpínlẹ̀ Èkìtì, ẹ wo Ọ̀yọ́, ẹ wo gbogbo àwọn ìpínlẹ̀ yẹn, kò síbi tó really saved. Now, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Tùjí rèé o. Kí ni máa yẹn sọ? Sí irọ́ ni máa yẹn pa àbó òótọ́ ló sọ? Ẹ̀yin èèyàn, comment yín, ẹ mọ̀ fi sábẹ́. Now, ẹ tún wá wọlé yìí. Ẹni tó wá jẹ́ senator, current senator, ó sì wà ní House of Senator báyìí ní Àbújá. Ó ti pe ẹni tó jẹ́ defence minister, Christopher Musa. Ó ní tó bá ti mọ̀ wípé iṣẹ́ tó ń gbà kò yé òun mọ́, kó tètè lọ resign. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, senator.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ọ Uduaghan ni o, Àpótí ni o, Uduaghan òun ló ń sọ̀rọ̀ o. Ó ní ìgbà tí mínísítà tó wá sí Senate fún screening, ó ló ní àwọn ìlérí tó ṣe, ó láwọn ọ̀rọ̀ tó ń sọ tó jẹ́ pé ọkàn tó ń gán balẹ̀ wípé yes, solution ti dé sọ̀rọ̀ insecurity tó wà Nàìjíríà. Ó ní ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, ó ní ó dàbí pé kò yé mínísítà mọ́, pé tí ò bá sì ti yé mọ́, pé kó tètè yá lọ resign. Ó láwọn rò pé àkókò ti tó táwọn máa fẹ̀dọ̀ lórí òróòro ni. Ó ní ṣùgbọ́n nǹkan táwọn ń rí ó yàtọ̀ pátápátá. Nǹkan táwọn expect kọ́ làwọn ń rí, wípé everywhere now insecurity. Ó wá lo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Plateau, ó fi ṣàkàwé. Àwọn èèyàn kan á dẹ̀ kó bọn, wọ́n á dẹ̀ wàrin ìlú, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gbàgbàgbà, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Now, ẹ wá máa gbọ́ nǹkan tó sọ o. Ọ̀rọ̀ jábọ́ díẹ̀ lẹ́nu Uduaghan. Ẹ máa gbọ́ o. Headline rẹ̀ o: Akpoti Uduaghan blast defence minister over Jos killing, demand action. Ẹ wá máa gbọ́ o. Ó ní mínísítà, kì í ṣe ẹjọ́, kì í ṣe story làwọn fẹ́ mọ́, action làwọn fẹ́. Ẹjọ́ táwọn ti gbọ́, story táwọn ti gbọ́, ó ti tó gẹ́. Now, Senator Natasha Akpoti has blasted the Minister of Defence, Christopher Musa, demanding immediate and decisive action following the killings of people in Plateau, Jos. The March 27 attack, which reportedly claimed over 30 lives, has sparked widespread outrage, particularly as it occurred during holy period, further heightening concern over insecurity in the country. In a message shared via her official social media handle, the lawmaker expressed disappointment over what she described as a widening gap between assurance given by the defense minister during Senate screening and the current security realities. Ó nígbà tí mínísítà wà, and it's true wípé ah, ọ̀rọ̀ yẹn ń dùn lẹ́nu wọn pé assurance tó kàn tiẹ̀ fáwọn gbà yẹn, ọkàn ti balẹ̀ pé solution ti dé, pé bọ̀tí tó ṣẹlẹ̀ ń sìn ó yàtọ̀ sí tó wá sọ o, pé tọ́rọ̀ ò bá ti yé baba mọ́, kí baba tètè lọ resign. Ẹ̀yí èèyàn, kí lẹ rí sílẹ̀ yìí? Ẹ gbọ́, ṣé kí mínísítà lọ resign? Ọ̀rọ̀ mọ̀ dojú ẹ o, nǹkan dé. No, tá a bá ní ká wo situation of the country báyìí, Ọlọ́run gbọ́, nǹkan ò rẹ́rìn. Tẹ bá ń gbọ́ ìgboro ò rẹ́rìn, kò rí lè rẹ́rìn tòótọ́. Àwọn tó kàn ló mọ̀ ni. Kí ni mo pè é? Àwọn tó kàn Àwọn ló mọ̀. Despite gbogbo bí ìlú ṣe kan gógó, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ àwọn èèyàn wọn. Now, àwọn àkàkàn tí ẹ fẹ́ máa halẹ̀, wọ́n fẹ́ máa ṣe bí ẹni threatening mi, tí yẹn ò dẹ̀ lè work. Wọ́n ní ọ̀rọ̀ Muslim nìkan lèmi máa ń sọ. Ẹ̀yin náà gbọ́rọ̀, irú mentality yìí bú wo nìyẹn? Ṣé ìròyìn tó bá jáde sọ̀rọ̀ Muslim, ṣé n tá a bá rí kọ́là sọ̀rọ̀ ń pa ẹ̀? Ẹ wá fẹ́ mọ threatening èèyàn, ò lè threatening èmi o. Eégún tó bá ti jáde, ó ti kú ọ̀la ìwò. Àwọn eléyìí ti jáde, àá sì sọ̀rọ̀ ń pa ẹ̀. Now, ẹ̀yin ẹ̀ wò ó sìn bí gbogbo òdùn ṣe kan, bó ṣe kan gógó tí tọ́ka àwọn èèyàn ń bàjẹ́. Now, ẹ tún wá wọ àwọn ẹgbẹ́ eléyìí sìn. Islamic group wants FG to sever ties with Israel over Iran conflict. Now, ẹ̀yin náà wò pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́ ń sìn, kéèyàn kan wá máa péjọba pé ties wọn, relationship tí wọ́n ní pẹ̀lú orílẹ̀-èdè Israel torí ọ̀rọ̀ Iran, pé kí wọ́n bá Israel ṣe pọ̀ mọ́, pé kí wọ́n cut ties wọn pẹ̀lú orílẹ̀-èdè Israel. Now, ṣé yẹn ni yóò solve current problem tó wà lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà báyìí? Ṣé yẹn ló máa dá bí wọ́n ṣe ń pa àwọn èèyàn dúró? Ìyẹn ló máa dá dúró? Tó bá yá, ẹ̀ nìkan mọ́ sọ̀rọ̀, we go talk am. Now, ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan fún yín kó mọ̀ dàbí pé bóyá mò ń ràrò sọ ni. Ẹ máa gbọ́ o, ìròyìn eléyìí sìn, Punch ló gbé jáde o, òun lẹ̀ ń wòye o. Now, an Islamic group, Al-Harakat Islamiyah, has urged the federal government to sever diplomatic ties with Israel and openly condemn the United States over the ongoing conflict involving Iran. No, ẹ̀yin èèyàn, just think of it. Ìṣòro tó wà ńlé ní Nàìjíríà tí Nàìjíríà ń fèsì lọ́wọ́, wọn àti rí yanjú. The only solution táwọn eléyìí lè provide ni wípé kí Nàìjíríà má bá Israel sí mọ́, kí wọ́n dẹ̀ condemn orílẹ̀-èdè Amẹ́ríkà openly lórí ọ̀rọ̀ Iran. Kí ni ìyẹn fẹ́? Kí ni ìyẹn ṣe fáwọn lu yìí? Kí ni solution tí ìyẹn bringing sí problem yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́? Tó bá yá, ẹ máa ní ká má sọ̀rọ̀. Now, àwọn èèyàn kú sí, wọ́n ń pa àwọn èèyàn láwọn ibì kan káàkiri. Sáwọn group eléyìí, ṣé wọ́n jáde ta? Ṣé ẹ̀kan tí ẹ gbọ́ kí wọ́n issue statement? Tó bá yá, ẹ ní ẹ àràbà ẹ ọ̀tá àsìláàmù ni. Sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn lèmi ń sọ ń bì. Bó bá jẹ́ Christian ló ṣe ń tí ò dá, tèmi bá rí mi, I go talk am. Ẹ̀sìn ò dá, ẹ̀sìn ò dọ́pọlọ tèmi rú, ẹ̀sìn ò ní kémi ó máa mọ ohun tí mò ń ṣe. Gbogbo ẹ̀sìn tó bá ti ṣe dáadáa, á sọ. Bó bá dẹ̀ ṣe pé wọ́n ṣe dáadáa náà, á sọ. Èyí tó bá kù díẹ̀ káàtó, á sọ. Tá a bá ti rí i tó ti jáde ta, we go talk am. Now, pẹ̀lú gbogbo problem ẹ̀wọ̀n táwọn issue ń sìn, wọ́n lọ káwọn èèyàn mọ́ ilé wọn, wọ́n pa wọ́n bí ẹni pẹran, wọ́n rí nǹkan kan sọ ń pa ẹ̀. Ní tí àwọn rí sọ ni wípé kí Nàìjíríà ó má bá orílẹ̀-èdè Israel ṣe mọ́, kí wọ́n condemn. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Now, ẹ wá mọ̀ gbọ́ o. The group warned that continued neutrality amounts to complicity in what it described as aggression in the Middle East. Kí ló kàn wá? Al-Harakatu Islamiyah made the call on Friday during its Quds Day commemoration held to mark solidarity with Palestinians and draw attention to the escalating tension in the region. In a statement signed by its Amir Abdul Razak Abdulwahab Al-Amin Aladodo, Aladodo sì ni, ẹ má bínú tí mi bá pè dáadáa, and made available to the Arewa Punch on Sunday, the group urged Nigerians to move beyond what is termed tokenistic diplomacy and take a firm position on the crisis. Ẹ náà mọ̀ wé, no, let's just be sincere. Kí ló kàn wá pẹ̀lú eléyìí? Plateau ni wọ́n ti lọ pa àwọn èèyàn, fẹ̀mí wọn ṣòfò yẹn. Borno ni wọ́n ti ń attack wọn yẹn. Wàhálà lọ́tún lọ́sì. Kwara nìyẹn, àwọn èèyàn ti fẹ́ẹ́ fi ìlú wọn lẹ̀ tán, wọ́n ti lé àwọn èèyàn kúrò nílé. Àwọn èèyàn ò lè dúró nù ìlú mọ́ níbi tí nǹkan worse dé. And these people, wọ́n rí nǹkan kan sọ ń pa ẹ̀, wọ́n condemn ẹ̀, wọ́n jáde kí wọ́n protest bí wọ́n ṣe ń protest torí Iran, torí Palestine. Èyí tó wà lẹ́kùlé wọn, wọ́n rí nǹkan kan sọ sí. Àwọn èèyàn yẹn ò ń ṣe èèyàn. Ah, Ọlọ́run mọ̀ kó sùúrù lọ́rùn, Ọlọ́run kó sùúrù. Ẹ̀yin èèyàn yín náà wọlé nsìn, ṣé lè bójúmu báyìí? Ṣé lè bójúmu?
Tá a bá wá sọ inú wọn bí ẹ̀yìn àwọn kan, ẹ mọ̀ ní àràbà ọ̀tá Ìsìláàmù ni. Ẹ jẹ́ lọ pààrọ̀ àtọ̀dọ̀ fún yín. Èmi ò mọ̀ ń ṣe religion by God tí ò mọ̀ tó ń ṣe. Ọpọlọ tèmi mọ̀ pé bẹ́ẹ̀ ni, humanity first ni. Tí ò bá ṣe èèyàn, kò sẹ́sìn. Before we can be talking of any religion, èèyàn ni first thing. Tí ò bá ti ṣe èèyàn, kò ṣe kíni, kò sẹ́sìn, torí pé èèyàn wà lẹ̀sìn ṣe wà náà. Ńgbà tí wọ́n bá ti wá pa gbogbo àwọn èèyàn yẹn tán, ṣé ẹni tí máa jẹ́, ṣé nǹkan kan máa wà tó máa jẹ́ sí? Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣí ẹ fọ́nrán yìí, ẹ já ọ̀rá fẹlẹ́ ilẹ̀, ẹ já filẹ̀ báyìí. Nǹkan táwa bá rí àwo mọ̀ sọ. Mo mọ̀ pé àwọn ọlọ́gbọ́n, àwọn olóye wà níbí tí wọ́n ń wò wá, tẹ̀sí monitor tá à ń ṣe, bóyá wà bias àbá wà bias, Ọlọ́run ó ṣèdájọ́ gbogbo wa. Ẹ já ọ̀rá filẹ̀ báyìí, ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ bọ́ sí gbòòrò ayé dáadáa. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.